Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Madam No Network. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fọ́kàn nínú àwọn òṣèré ilé wa tó máa ń ṣe bíi odi tí kò gbọ́ràn nínú eré ní Kudirat Abẹ́ní Adé tí gbogbo èèyàn mọ̀ sí Madam No Network. Èyí kò ṣẹ̀yìn bí bàbá tó bóṣèré náà ṣe kú lójijì lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù yìí. Fúnra òṣèré tó máa ń pààyàn lẹ́rìn nínú eré náà ló gbé fídíò bí tí wọ́n ti tókùú bàbá náà sílẹ̀ tí wọ́n ń kírun sí lára sórí ìkànnì rẹ̀, tó sì kọ síbẹ̀ pé mo pàdánù bàbá mi láàárọ̀ yìí. Níṣẹ́ lobìnrin náà ń pòòyì tó sì dàbíi pé kò mọ ohun tó ń ṣe mọ́ nígbà tí wọ́n gbókùú bàbá náà sínú mọ́tò láti lọ́ọ́ sin, tí Madam No Network sì jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Aláròye gbọ́ pé wọ́n ti sìnkú bàbá òṣèré ọ̀hún nílànà mùsùlùmí. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n sì ń bá dárò tí wọ́n sì ń kíkú ara fẹ́ra kù ti bàbá rẹ̀ tó fàyè sílẹ̀ náà. Lára àwọn tó ti dárò ikú bàbá Madam No Network pẹ̀lú rẹ̀ ní Ṣótáyọ̀ Gágà, arẹwà òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí. Bákan náà làwọn òṣèré bíi Bíọ́lá Adékúnlé, Lálá, Ṣọlá Kòsọ́kọ́, Adékọ́lá Tìjàní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n gbàdúrà pé kọ́lọ́run dúró tòṣèré náà. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Madam No Network ṣàlàyé àwọn ohun tó là kọjá kó tóó dípò dẹni tó lọ́mọ láyé. Bákan náà ló sọ nípa ohun tó fà á tó fi kọ ọkọ rẹ̀ tóun náà jóṣèré, ìyẹn Láńkó ọmọọba Dubai sílẹ̀ àti ìrírí rẹ̀ nílé ọkọ tó wà báyìí.